Nlé Olúyọ̀lé o, nlé Olúyọ̀lé, Ìbàdàn, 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 Ìbàdàn.
Ilé ọ̀gá mi.
Ìbàdàn.
Ìbàdàn ní Olúyọ̀lé nù.
Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹ mọ̀ kú lé, ẹ kú lé, ẹ kú lé o.
Ìlú
Ìbàlọ́wọ́ erin gangan lé, ìbàlọ́wọ́ erin gangan òde, ìbàlọ́wọ́ erin gangan bí gangan gan mo sì bí bà lọ́.
Ìlẹ́ Káyọ̀dé ọmọ Àjàó.
Máa ń lọ.
Ó jèrè
Káyọ̀dé ọmọ Àjàó.
Gbére.
Olúyọ̀lé ọmọ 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 àjòrò sùn.
Ìlẹ́ ìlẹ́ ìlẹ́.
Ọmọ agbọ́ sásá ogun tí ò ní sá. Ọmọ agbọ́ yàyà mọ̀mọ́ ìyá ni òkè gúlú tí bẹ́ẹ̀ fi pọ̀ sàbàrí igbó sùn. Tí bàbá yìí lè kó lógun.
Ìlú akíkanjú nù.
Ìyá àròdé yọ, ẹkú ọdún, ẹkú ìyèdún.
Ìyá dáadáa.
Ọmọ ológun ò ní kárẹ́, ọ̀sàbàrí ò ní kọjá.
Abiyamọ abọ̀já gbọ̀rọ̀.
Àníjọba díjọ ọjà, ẹ wá lọ ránṣẹ́ pológun. Níjọba díjọ àrẹ, ẹ wá ránṣẹ́ pàṣàbàrí.
Orírun wọn gan.
Ẹ̀yìn kùlé ògbín òfìgboro tẹ̀ òfìgbàlẹ̀ tẹ̀, àárín gbùngbùn ògbín òfìgboro tẹ̀ òfìgbàlẹ̀ tẹ̀. Ọmọ asúnké bí ẹni súnmọ́ omi ẹlẹ́yẹlé ẹlẹ́yẹlé ooo, lọ́mọ ẹlẹ́yìn kò mú omi àṣejì rẹ lómi ẹkùnkùn. Ìbàdàn ní Olúyọ̀lé lèmi kí, ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé olódò ògùn kẹrin Àgbàlá Ògúnmọ́lá ó ti tó kòkò ó sáré.
Ìlú Látòsànù.
Àgbàlá Ìbíkúnlé adójókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Ẹ̀yìn lọ́mọ sọ̀bọ́yọ̀ké ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́.
Làákàyè rẹ ò ní Ìlẹ́ ìlẹ́.
Asúnké bí ẹni súnmọ́ ẹ máa gbọ́rọ̀ ẹnu
Ara mi sì rúkù má sọ, ó jèrè.
Mrs Olúbùkúnmi Àtilọ́lá Àyàgbọ́lá ṣeré, ẹ̀yin lèmi ń kí n bá o. Ìyá àròdé yọ̀ lèmi ń kí.
Ó jèrè.
Ìyá àròdé yọ̀ lèmi ń kí n bá.
Happy birthday
Nọ́ọ̀sì àgbà lórí afẹ́fẹ́, gbogbo Fresh FM kọ́ o jẹ́ńbẹ́ lálàáfíà ara.
Ìlẹ́ ìlẹ́ ìlẹ́. Ó jèrè púpọ̀,
Àṣeyí sàmọ́dún lágbára Olódùmarè ọba tó dá gbogbo wa kẹ́pẹ́ bí mọ́pẹ́ tí pẹ́ kẹrówó lò gbà káyé yìí dára kó sunwọ̀n kó dùn bí oyin.
Àsàmọ́dún sẹ́mi.
Ọdọọdún ní lásán ológun, ọdọọdún ní kan tó lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé.
Ó jèrè. Káàsà, káàsà.
Ìgbà tó bá ti wòye àmọ́dún mo ní àkírà wa tìbí ti ran towó tọmọ ta ikú.
Ó jèrè púpọ̀, ó jèrè púpọ̀.
Wà kíre ó rẹ lóde yìí ó kíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo lágbó Olódùmarè.
Káre mọ́dé. Ó jèrè.
Ọmọ aráyé ò ní jalè pẹ́pẹ́ yín ni ẹ máa pé kó sẹ.
Máa sàmì, ẹ máa sàmì kàmúkàmú.
Láyé ẹ máa sàmì sàṣẹ. Ìyá àròdè yọ̀ ilé mi kí o.
Ó jèrè púpọ̀.
Ìyá àròdè yọ̀ ilé mi kọrin rẹ̀ náà bá.
Àwọn ọmọ ìyá dáadáa ní.
Ìbàdí àrùn lèmi kí lọ́wọ́ o. Ẹni Ọlọ́run ọba mi fẹ́, ẹni Ọlọ́run ọba mi pọ́nlé, ẹni Ọlọ́run ọba mi kì í nífa.
Ó jèrè
Ẹlẹ́yinjú àánú o.
Òfin tí ẹlẹ́gbọ́tọmọ ọlọ́mọ, ó jèrè.
Ẹlẹ́yinjú àánú, èmi ò tí ì rí tí ìyá àròdeyọ̀ ò lè fi tọrọ. Àjídèwé sáré tẹ́kù ẹ̀ àgbórà pọ̀ ṣébó sani tìgbín báyé olóko bá pẹ́ nínú igbó a máa dàbí ewé ni.
Wọn ò tí ì rí o, kò sí tí wọn ò lè fi tọrọ. Ó jèrè púpọ̀.
Kíre ó relédè yìí kíbi ó máa yà lójú ọ̀nà lọ́jọ́ gbogbo. Àyàgbọ́ lásèré ẹ̀yin lèmi kí n bá.
Aya dáadáa, aya rere ni.
Ẹ máa gbọ́dọ̀ ẹ̀mí lógún ọ̀fẹ́.
Ìbàdàn nù.
Ìbàdàn tí òkè ń bá ní sọ̀rẹ́ àìmúni lọ sójú ogun.
Àwọn ọmọ ajòrò sùn.
A kì í wáyé ká má lárùn kan lára ìjà gbòòrò làwọn.
Bẹ́ẹ̀ ni, ó jèrè ń bolo wá ń lọ́wọ́ àròyé.
Àwọn ọmọ tẹ́ bí ò ní kú, ẹ̀yin náà ní
Àmì kàmúkàmú. Ó jèrè, ó jèrè. Ó dáa bó ṣe ọ̀rá ṣẹṣẹ lẹ́sẹ̀.
Ìyá heritage lèmi kí ìyá ọ̀nsán
Ọmọ dáadáa. Abiyamọ gidi.
Àṣeyìí sàmọ́dún àsàmọ́dún sẹ̀.
Àsàmọ́dún sẹ̀mí.
Kẹ́ ẹ pẹ́ bímọ pẹ́ sí pẹ́, kẹ́ ẹ dára láwọ̀ bí oṣù.
Àmì kàmúkàmú.
Láyé yìí dára kó sùn.
Àṣẹ wá, àṣẹ wá. Àwíṣe àfọ̀gbò.
Ìbànújẹ́ ayé òní kàn yín láyé, ẹ dákẹ́ ẹ máa sàmì.
Ó jèrè. Ẹ máa sàmì ìyá mi. Òní lòní jẹ́.
Ẹlẹ́yinjú àánú, aláàánú mẹ̀kúnnù. Ẹ̀ńtátẹ́nà tó mòye, ẹ̀ńtátẹ́nà tó mòye lè mí kí lọ́wọ́ o, ẹ̀ńtátẹ́nà tó rí ẹ̀ pé
Dáadáa. Bẹ́ẹ̀ ni.
Akọ́ṣẹ́mọṣẹ́ ògbóǹtarìgì nínú agbóhùnsáfẹ́fẹ́ ń lè mí kí n
Ó jèrè àròyé.
Àǹfààní wá rèé o.
Kí tún ní ìyá
A ní bẹ́ẹ̀ bá fẹ́ ṣe èyíkéyìí onírúurú ayẹyẹ, ẹ ránṣẹ́ pé ìyá àròdè yọ̀. Bọ́yá ẹ fẹ́ ṣe wedding engagement,
Ó jèrè púpọ̀, ó jèrè.
Ẹ ránṣẹ́ pé nọ́ọ̀sì àgbà lórí afẹ́fẹ́ kán wá bá yín darí rẹ̀ náà nípa.
Ẹ máa pè wọ́n o, ẹ tẹlifóònù wọn.
Ẹjẹ́ mọ́ ràdúgbò wa bájá bá gbé egun àfìdọ̀bálẹ̀
Ẹjá relé, ẹjá relé ọ̀gá mi.
Sọ̀mí gbèrú nílẹ̀ yẹjẹ̀ kún wí. Bàbá wa bí yín léèrè pé táwa lè nìyẹn tí mo rí ewì kí yípo àṣeyẹ. Àròyé sálẹ̀ mi ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ àjílẹ̀.
Káyọ̀dé Àjàó lèmi ń jẹ́ o.
Àgbẹ̀yà tó mú kọyàn gan lé jógí oró ọmọ
Ó ṣe ó sí ọ̀gá mi, ó jèrè.
Ogun kan yìí jàjàjà, ogun kan yìí jàjàjà, kókó wa lẹ́rú l'Ògbómọ̀ṣọ́ ń bí. Ògbó mi kò gbó ọmọ àkókò Àyíṣà jàgújọ bí ọmọ alákàtàkó ẹrẹ sọ̀hún ògbórí
Àwọn ọmọ jógí oró nù. Orí mi sì ń wú, ẹ kówó lé fóònù.
ọmọ ajílété níwájú Ọmọ ọlọ́run ìgbẹ́kùn ìyálà ọwọ́ lọ́jọ́ kàtó gbà.
Ẹ máa kówó lé fóònù. Ẹ káàbọ̀ o.
Àyà gbọ́lá ṣeré, mo ti kí yín lọ́dún èyí náà o.
Dáadáa.
I wish you long life and prosperity tẹ̀ ẹ̀yin.
Èmi náà kí yín o.
Happy birthday to you.
Ọ̀gá mi, ẹdún, ẹjẹ́ mi náà kí wọn, ẹjẹ́ mi náà kí wọn. Happy birthday to you o.